Ẹ bẹ lọ́hùn tí ni. Ẹ bẹ lọ́hùn tí ọmọ yín wá dé láti ọlọ sáf, ó dé dídé tó máa dé, ọwọ́ á mú ọkọ wá. Kí ló máa jẹ́ èrò yín? Ẹ̀já tó gbọ́ ẹ̀. Débẹ̀ àwọn ọmọ rẹ̀, àwọn ìyá wọn ti yín tí wọn pé báyìí báyìí ni ohun tó ṣẹlẹ̀ o. Mọ́mì, bàbá alágbájá sọ bẹ́ẹ̀, ó sì ń bọ̀, ẹ kó má bọ̀. Oníkálukú ẹjẹ́ àyẹ kọ̀rọ̀ àti gbangba wa wò. Tí a bá wò ó lónìí, ká máa kó ọmọ, káwọn obìnrin máa kó ọmọ kó lákàtà àwọn ọkọ, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Káwọn obìnrin máa kó ọmọ kó lákàtà ẹ̀yin ọkùnrin, ó ti pọ̀ jù. Ẹ jẹ́ á jọ bira wa lálẹ́ yìí, kí ló fà á? Oríṣiríṣi ni àwọn nǹkan àlàkọjá. Ọlọ́run ò ní ṣe wá ní wèrè. Ṣé mọ̀ pé ayé ò sì ní mú ẹnìkankan wa? Ẹlòmíràn máa hùwà kò sì ní mọ̀ pé ohun tóun ń ṣe yẹn ò dáa, nítorí pé ó ṣeé ṣe kí ọ̀rọ̀ rẹ̀ kó lọ́wọ́ nú. Àwọn míín sì wà tó jẹ́ pé nítorí ájì àmù yìí, mo ti róbìnrin tó sọ pé oúnjẹ àárọ̀ bá tọ̀sán, tọ̀sán bá talẹ́ gángan lòun fi kò lé ọkọ. Ẹlòmíín wà tó jẹ́ pé ìyá ọkọ ló lé ìyàwó kó lọ́ọ̀dì ọmọ rẹ̀. Bírú obìnrin bẹ́ẹ̀ bá ń lọ, yóò kọ́ ọmọ lọ ni o. Ṣe ti ń rí àwọn àlàkọjá? Ìgbà mí ẹ̀wẹ̀wẹ̀, ẹbí ọkọ lè sunwọ̀n, ṣùgbọ́n tó jẹ́ pé ọkọ fúnra ara rẹ̀ tó, Ọlọ́run nìkan ló lè ṣe àyípadà ilé ayé rẹ̀. Ẹgbẹ́kẹ́gbẹ́, kọkùnrin máa sọ̀rọ̀ káàkiri káàkiri, síbi tí ó lè sọ̀rọ̀. Irú nǹkan báyìí, gbogbo ẹnu kọ́ lọkùnrin fi sọ̀rọ̀. Ọkùnrin tó jẹ́ pé lílù ló ń lu ìyàwó ẹ̀, ó lè ti pasẹ̀ bẹ́ẹ̀ kí lè yẹn kó túká o, kí obìnrin ó sì kọ́mọ kó lọ́ọ̀dẹ̀. Àwọn àlàkọjá lẹ́yìn rí yẹn o. Ìgbà mí ẹ̀wẹ̀wẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ìyá ìyàwó gangan òun ni eku ẹ̀dá, òun ló wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ tí ò jẹ́ kọ́mọ rẹ̀ jókòó lé ọkọ. Ó ṣeé ṣe bẹ́ẹ̀. Ó sì ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rẹ́ tí obìnrin náà ń kó ló sọ di pé ó kó ọmọ kó lákàtà ọkọ. Ìgbà míì, à ń lọ sọ́ọ̀rù, à ń lọ revival, à ń lọ orí òkè, ó tún lè jẹ́ kí ilé dàrú mọ́ tọkọtìyàwó lọ́wọ́. Ìgbà míì, à ń lọ àṣàlà tajud, á ṣe náìtì, láti bẹ̀ lọ ilé lè dàrú o. Ọlọ́run ò ní kẹ́ ẹ fi ipá ṣe nǹkan kan o. Adániwáyé ṣe ohun gbogbo tó rọ̀ bí ọ̀gẹ̀dẹ̀ fún wa ni, ṣùgbọ́n àtọwọ́dá rẹ̀ ọwọ́ wa ló wà. Àwọn míín wà tó jẹ́ pé àáfàá wa sọ pé ni, àáfàá wa sọ pé iná làwọn obìnrin sọsọọsọ tí lè fi dàrú mọ́ ẹ lọ́wọ́. Pásítọ̀ wa sọ pé iná ló sọsọọsọ tí lè fi dàrú mọ́ ẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ àáfàá sì níyàwó tiẹ̀, pásítọ̀ náà sì níyàwó tiẹ̀. Ọlọ́run òróró, Ọlọ́run òróró. Àwa fúnra wa là ń fi ìfẹ́ inú wa là fi ń ṣe nǹkan. Tó bá fẹ́ lọ jọ́sìn fọlọ́run, tẹ́bí sì ń pa ẹ́, Ọlọ́run fààyè lẹ̀ wípé ẹ jẹun kẹ́ yó.
Kẹ́ tó wá jọ́sìn fẹ́mi Ọlọ́run. Ọlọ́run fàyè lẹ̀. Ẹlòmíì láti Monday kò sí símí. Ìwọ tó jẹ́ obìnrin gan, tó jẹ́ ìyá ọmọ, láti Monday mò ń lọ orí òkè, mò ń lọ kinní kan, mò ń lọ gbùntàjúdù, bó ṣe ń lọ nìyẹn. Báwo ni ilé ò ṣe ní dàrú? Àwọn míì wọ́n wà ńbẹ̀ títí wọ́n náà ìpéjọpọ̀ àdúrà, wọ́n lè wà ńbẹ̀ dáago 9 alẹ́, ọkọ ó sì jẹun ńlé. Oríṣiríṣi ni àwọn àlàkọjá yìí tó ń mú kí ilé dàrú o. Oní àtiwọ́ àtèmi, ẹjẹ́ àtúnlé wa tò. Madam, ẹ túnlé yín tò. Ọlọ́run ò kò fagbára mú yín o. Ẹ lọ ẹ jọ́sìn fọlọ́run, ẹ jọ́sìn fún ni. O lè wá ń yàrá rẹ kó o ké pọlọ́run o. Bọ́ wà lórí igi. Nígbà táwọn wá ń sáré káàkiri ní ìsìn, àwọn igi àwọn náà ń gbàdúrà sọ́lọ́run, nítorí pé a gbọ́ èdè wọn ni ò jẹ́ ká mọ̀ pé àwọn igi náà ń sẹ̀mí, igi sì ń kú, igi ń sẹ̀mí lókè èèpẹ̀, igi dẹ̀ tún ń kú, koríko ń sẹ̀mí, koríko tún ń kú. Ẹ jẹ́ kí n tún sọ fún yín kẹ́ ẹ lè mọ̀ wípé ìdájọ́ ń bẹ, àjíǹde sì wà. Gbogbo aláàjíhìn ohun tá a gbélé ayé ṣe, igi ọ̀sọ̀ tiẹ̀, gbogbo ohun tọ́lọ́hun dá ní ọ̀jábọ̀ ohun tó ṣe. Kẹ́ wá lè mọ̀. Ẹ rí i pé tá a bá fẹ́ dá oko, tá a bá pa koríko lọ, tá a ro gbogbo koríko lọ yẹn, sẹ́wọ̀n pé tó bá yá koríko tún wù dìde. Eléyìí tá a ro yẹn àti ro ìmí ò tún wá hù dìde. Àpẹẹrẹ lọ́hùn fún ẹ tó bá ṣe làákàyè. Àpẹẹrẹ kan nìyẹn. Àpẹẹrẹ wípé gbogbo ohun tómi Ọlọ́run dá tó sẹ̀mí, gbogbo yín pátá lẹ́ẹ̀padà tún dìde nígbà tí ìdájọ́ bá dé.
Adéròjú Màtúndé o, Adéròjú Màtúndé o, ọmọ Ògúndìran tún gbé tuntun dé, Adéròjú Màtúndé o.
Kọ́lọ́run kó sì yanu nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìwọ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ilé dàrú mẹ́ ẹ lọ́wọ́, ìyá rẹ̀ sì ni. Ìwọ náà tiẹ̀ kọ́kọ́ sí làákàyè. Ẹ̀yin mélòó nìyá yín bí? Ẹ̀yin mélòó lẹ rọ́wọ́ mú? Nọ́mbà kí ni ìwọ tó sì rọ́wọ́ mú máa bira rẹ̀ lálẹ́ yìí. Sí làákàyè. Ó lè mọ ààyè táwọn yòókù rẹ̀ wà nínú ayé àti yàtọ̀ sí ààyè tí wọ́n wà. Ìyá mi ni, ìyá mi ni. Àwọn kan wà tó jẹ́ pé ìyá wọn kú. Ẹni tí ìyá ẹ̀ bá kú kó máa dúpẹ́ fọlọ́run pé ìyá òun ti kú. Ẹni ìyá ẹ̀ bá kú kó máa dúpẹ́. Ẹni tí ìyá rẹ̀ bá sì wà, kò tí ì mọ irú ikú tí ó pa òun. Ìyá rẹ̀ tẹ̀lé ẹ láàárọ̀, ìyá ẹ lè pa ẹ lọ́sàn-án o. Mọ́mí ẹ ó tẹ̀lé ẹ láàárọ̀. O lè jẹ́ ọkọ, mọ́mí ẹ lè tẹ̀lé ẹ láàárọ̀ o, kó padà lọ́sàn-án. O lè jẹ́ obìnrin, mọ́mí ẹ lè tẹ̀lé ẹ láàárọ̀ kó padà lọ́sàn-án o. Tẹ́ bá rí ìyá ọkọ tí tó bá ń gbógun tìyàwó ọmọ ẹ̀, kẹ́ ẹ ti mọ̀ pé wọn ò wà compatible. Ẹ fura sí, wọn ò wà compatible ni. Tẹ́ bá rí ìyá ọkọ tó jẹ́ pé ìjà tí wọ́n ń jà àti àbí ẹ ẹ tẹ́ bá rí ìyá ọkọ tó jẹ́ pé òun àti ìyàwó ọmọ ẹ̀ ẹ lè rí àárín wọn. Ìwọ ọkọ ìyàwó má ṣàṣùpara o. Ọ̀rẹ́ díẹ̀, ìjà díẹ̀ láàárín ìyá èèyàn àti ìyàwó èèyàn ń lọ dájú. Ṣé ọ̀rẹ́ wà lóòótọ́? Ṣé ọ̀rẹ́ ta lè finú hàn só wà?
Tí ó mà ṣe o, ká ní ọ̀rẹ́ tó o ní kó má tún lè wọnú ilé rẹ, ìwọ ọkọ, ọ̀rẹ́ tó o ní kó má tún lè wọlé rẹ, kó jẹ́ pé ìyàwó ilé rẹ ni ó máa wò fẹ̀tòfẹ̀tò. Ṣé ohun tó dáa ni? Ọ̀rẹ́ tó délé ọ̀rẹ́ tó jẹ́ pé ìyàwó rẹ̀ ló ń wò, ìyàwó ẹ̀ ló ń wò fẹ̀tòfẹ̀tò, ìyàwó ilé tiẹ̀ kò wọ́n ẹ́ mọ́, ìyàwó ọ̀rẹ́ ẹ tẹ́jọ wà, ìyàwó ọ̀rẹ́ ẹ̀ ló tún wá ń wọ̀n ẹ́. Ìjọba yẹ kó rí bẹ́ẹ̀, tó yẹ kó rí bẹ́ẹ̀. Oríṣiríṣi ni àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀. Èmi ò ń bẹ́yẹn sì máa ń ronú o. Nígbà tí ọ̀rẹ́ méjì wà, ọ̀rẹ́ méjì wọ́n wà, ọ̀rẹ́ kan wá ṣaláìsí, èyí ń tẹ́rí gba sọ. Ìgbà tó tẹ́rí gba sọ, wọ́n rẹ́lẹ̀, wọ́n gbàgbó, wọ́n fẹ́rú fẹ́rú, wọ́n fẹ́rùpẹ̀ fẹ́rùpẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, ọ̀rẹ́ tó kù ó wá pàdé ìyàwó ọ̀rẹ́ ẹ̀ lójú ọ̀nà, ó wá ń bá a sọ̀rọ̀, ó bá gbé ní ọ̀kadà. Ìyá alágbèjà ń bolẹ̀ à ń lọ, mo fẹ́ dé, ẹ jẹ́ ń gbé yín, bó wà ní kọ́lọ́wọ́n ṣàánú wa, àní láburú mọ́. Ọ̀rẹ́ ní sọ̀rọ̀ òun o, ó ń báyàwó ọ̀rẹ́ rẹ̀ tó ṣaláìsí sọ̀rọ̀. Ó gbọ́dọ̀ ti kékeré kó wá di opó. Ọlọ́run ṣàánú wa ni. Bó wà ní ṣé èmi pẹ̀lú ẹ̀ ṣá lè jọ wà? Kò ní ìdí kó tún lọ́kọ mọ́. Okú ti bí gbogbo àwọn ọmọ tó yẹ kó bí, o ti bọ́kùnrin, o ti bóbìnrin, ọmọ márùn náà ló bí. Ó kò nílò pé bóyá kò tún wá tó pé wọ́n sì tún náà ń lọ́kọ. Sẹ́mi pẹ̀lú rẹ̀ ṣá lè jọ wà? Ọ̀rẹ́ ní ń báyàwó ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀. Ó ìyàwó ọ̀rẹ́ wa ní ó ó dáa bẹ́ẹ̀, kò sí wàhálà, mo fara mọ́. Ìyàwó náà sọ bẹ́ẹ̀ fún ọ̀rẹ́ ọkọ rẹ̀.
Ẹ fẹ́ bí yín ṣe, ẹ fẹ́ bí yín ṣe, okùn ẹbí kò gbọ́dọ̀ tọwọ́ ẹja, ẹ fẹ́ bí yín ṣe.
Ẹ̀yin kọ́ yìí, ìyàwó ọ̀rẹ́ tó ṣaláìsí wá ń sọ bẹ́ẹ̀ fún ọ̀rẹ́ ọkọ ẹ̀ tó kù lókè èèpẹ̀ pé ohun tẹ́ sọ yẹn dẹ̀ dà, kò sí problem. Ẹ̀ báwo la sì máa wá ríra? Ọwọ́ yín ló wà, àwọn òun bá o. Ok, so ẹ̀ tó bá di ọ̀la, jẹ́ ká hòtẹ́ẹ̀lì bàbá bàbá ẹ̀ tó wà níbí báyìí, jẹ́ ká pàdé ńbẹ̀. Ọ̀rẹ́ sọ̀rẹ́ ni, sọ̀rẹ́ lélẹ́yìí, àbí ikú pa ni ọ̀rẹ́ ẹ sọ̀rẹ́ nìyẹn. Ìyàwó wa sọ wípé ìyẹn ìyàwó ọ̀rẹ́ ẹ̀ tó ṣaláìsí yìí, òun wá sọ pé ah, ẹ má bínú dádì lágbájá, èmi ò like hotel. Ṣebí àwọn èèyàn mọ̀ pé ọ̀rẹ́ ọkọ mi nìyí, ọkọ òun àtẹ̀yìn ṣèbọ̀rẹ́ nìyí, àwọn ọmọ tá a sì bí náà sì mọ̀ yín pé ọ̀rẹ́ bàbá àwọn nìyí. Ẹ máa wá lé wa, lé wa náà dáa. Ẹ máa wá lé wa. Ẹ ó ní no problem.
Ẹ tọ́jú aya yín, ẹ tọ́jú aya yín, ẹni bá mọ̀ kí aya ni ó láyé pẹ́, ẹ tọ́jú aya yín.
Àbí ńgbò òdìjọ́ kejì ìlọ̀rẹ́ náà bá gbẹ́sẹ̀ lẹ́sẹ̀. Ẹ sà, ẹ sì jura yín sínú ààyè tọ̀rẹ́ yín ní wà. Àṣẹ sọ̀rẹ́ nìyẹn. Ẹ gbọ́, àbí sódà akọ́rẹ́ ó sópó ọ̀rẹ́ rẹ̀? Bóyá bírò bá dẹ̀ ṣẹlẹ̀, màá ju okùn aago lẹ̀kẹ́ pè wọlé. Sọ̀rẹ́ ni.
Hello.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ ṣeun mà.
Àti Abẹ́òkúta la ti sọ.
Ọ̀ya.
Dájúdájú, ọ̀rẹ́ yẹn ó ti ń wo ìyàwó yẹn kí ọkọ yẹn tó kú. Ó ti ń wù ú pé obìnrin yìí òun sì like ẹ̀ bọ́. Àǹfààní tó wá rí yẹn ni pé ìgbà tọkọ ẹ kú, sáré lọ fóun fẹ́ máa fẹ́. Ìwà burúkú nìyẹn.
Ìwà burúkú nìyẹn. Ẹ ṣeun.
Ìwà burúkú.
Ẹ jẹ́ ń gbọ́ tẹlomi. Hello, hello, ẹ kálẹ́ sà. Ẹ ṣeun. Ọ̀ya. Ọ̀ya.
Ẹ̀yin ò ṣọ́ọ̀bù.
Ìyẹn kì í ṣe ọ̀rẹ́.
Yes sir.
Ọ̀rẹ́ kọ́ nìyẹn.
Ọ̀rẹ́ kọ́ nìyẹn sà.
Ẹ ṣeun.
Tó bá nìyẹn sà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Hello.
Hello.
Ẹ kálẹ́ sà.
Kálẹ̀ o, àti tíṣọ̀ láti ẹ̀gbọ́n dáadáa.
Ẹ ṣeun.
Ọ̀rẹ́ burúkú, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ nìyẹn.
Ẹbí ìyàwó ọ̀rẹ́ tí ń mú kọ́rẹ́ tó.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jáde máa bá bọ̀. Hello.
Hello, sir.
Ẹ kálẹ́ mà.
Ìkàlẹ̀ Abẹ́òkúta la ti.
Ọ̀ya.
Ẹjọ́, ikú pa ni. Kódà téèyàn bá rírò èèyàn bẹ́ẹ̀, ó yẹ kéèyàn sá fún un.
Imúníkà kò jẹ́ ká gbóòórùn àṣebí. Ẹ ṣeun. Ẹ mọ nǹkan tó wá ṣẹlẹ̀, lòun náà bá kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ọba gbalé ọ̀rẹ́ rẹ̀ lọ. Ìgbọ́ débẹ̀, kábíyèsí Ọlọ́run. Ọlọ́run ò ní yẹ̀yẹ́ gbogbo wa. Gbogbo ẹni bá ti rìnrìn àwàsá, èkùrọ́ àwàsá náà ni wọ́n fi lọ̀ ọ́. Wọ́n ní òsì ronú tó bá jẹ́ wọ́n ń kọ́ ẹ́. Báwo là á ṣe kẹnu sí ọ̀rẹ́ ìyàwó ọ̀rẹ́ èèyàn? Báwo là á ṣe sọ ọ́ tí èè bá ṣe pé ikú pa ni ọ̀rẹ́? Ẹ bá sì rú àwọn ọ̀rẹ́ yìí, wọn ò láǹkúrí. Ìgbó débẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn ìyá wọn ti yín tí wọn pé báyìí báyìí ni ohun tó ṣẹlẹ̀ o. Mọ́mì, bàbá alágbájá sọ bẹ́ẹ̀, ó sì ń bọ̀, ẹ kó má bọ̀. Wọ́n lọ dènà dé ni, wọ́n nà á, kódà wọ́n nà tó gbé yílẹ̀, wọ́n fa gbogbo aṣọ ẹ̀yà, wọ́n gba ṣòkòtò ń díẹ̀. Ọ̀rẹ́ rádaràda nìyẹn. Wọ́n nà á tó bẹ́ẹ̀ gẹ́, ariwo sọ ládùúgbò lálàlù, àkàn ló faṣọ bò ó ní lára, wọ́n gba ṣòkòtò ń di rẹ̀. Sọ̀rẹ́ nìyẹn. Ọ̀rẹ́ tó bá yàn, ronú sí o. Kìí sọ̀rẹ́ tí ó wọnú ilé rẹ̀ tó ìyàwó ẹ̀ ní máa wò fẹ̀tòfẹ̀tò, dúkìá ẹ̀ ní máa wò fẹ̀tòfẹ̀tò. Àwọn ọ̀rẹ́ kọ́ nì, àwọn ọ̀rẹ́ kọ́ nìyẹn. Tẹ́ ẹ bá sì wo orú ọ̀rẹ́ yẹn náà, ó ti ṣìṣe láti inú ilé, ó ti ṣìṣe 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 ti bá, tàbí kí wọ́n ti jù ú ní gbólóhùn kọ́mọ wá káàkiri. Ọlọ́run ṣàánú wa.
Ẹ tọ́jú ọmọ yín, ẹ tọ́jú ọmọ yín, òbí tí ò tọ́jú ọmọ kì í jèrè ọmọ.
Oríṣiríṣi ní àwọn nǹkan tí ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ yín lálẹ́ yìí. Mo fẹ́ kẹ́ni bíi méjì méjì tàbí ẹni mẹ́ta mẹ́rin kó dá mi lóhùn. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ tó àwọn ọmọ tẹ́ ẹ bímọ, gbogbo àwa tá a bímọ, ọmọ òníyàn kú máa lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń wojú Olódùmarè, Ọlọ́run ó ṣe fún yín, Ọlọ́run ó dá yín lóhùn. Nígbà tí tẹ́ ẹ bímọ, tọmọ yín lọ sí secondary school, lọ primary school, ó lọ secondary school, ó lọ sí university, tàbó lọ sí college of education, tàbó lọ sí polytechnic. Láti ibẹ̀ ọmọ yẹn ó wá graduate, ó wá dé, ó wá mọ́kọ wálé. Àkọ́kọ́ náà, ǹjẹ́ mo lè rẹ́nìkan bíi méjì kó sọ fún mi kí ni èrò òbí tó rán ọmọ ẹ̀ lọ sí school, Tó fi di pọ́mọ yẹn graduate, ó lọ serve. Kí ni èrò, kí lòbí yẹn gbà lérò, kí lẹ̀yin òbí ń gbà lérò tẹ́ ẹ fi ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ yín? Ẹni méjì kó pè wọlé. Kí ni èrò tẹ́ ẹ ní lọ́kàn pé ọmọ mi yìí, mo fẹ́ kó kàwé, kó lọ serve, kó sì dé? Kí lèrò yín? Kí ló fà á tẹ́ ẹ fi ń ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ yín? Torí kíni? Ẹ jẹ́ kí n gbọ́. Hello, hello, ẹ kalẹ́. Ẹ ṣeun. Ẹ kalẹ́ o. Ẹ jẹ́ kí Olódùmarè. Àmì Olódùmarè.
Ètò táwọn obìnrin níta fi ń rán ọmọ lẹ́kọ̀ọ́ nítorí ọjọ́ ọ̀la wa ni.
Nítorí ọjọ́ ọ̀la ẹ̀yin òbí, àbí ọjọ́ ọ̀la yẹn, kí ni kí wọ́n ṣe fún yín lọ́jọ́ ọ̀la yẹn?
Kọ́ lè tọ́jú wa ni.
Kí wọ́n lè tọ́jú yín nígbà tẹ́yin náà bá dàgbà.
Bẹ́ẹ̀ ni.
Ikú ò ní pa yín báyìí, ìyá mi. Ẹ jẹ́ ń gbọ́ tẹlòmíì. Ẹ jẹ́ ń gbọ́ tẹlòmíì. Ẹ ti ń gbọ́ ohun tí ń ṣẹlẹ̀. Hello.
Hello.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́.
Ẹ ṣeun.
Kalẹ́ kápẹ́lẹ́.
O.
Látàkì látàkì ni.
Ọ̀ya.
Èròǹgbà ní pé káyọ̀ tó jẹ wọn mọ́. Káyọ̀ ká mọ́ ní ìdẹ̀tọ̀jú àwọn àdókòtà ojú àbá bàbá sí gbàgbà. Kọ́ ní lè ṣoríire, kọ́ ní lè dúró, kọ́ ní lè tọ́jú ọmọ.
Òun lẹ fi ń fún wọn, òun lẹ fi ń tọ́ wọn.
Ìyàpọ̀ lórí ọmọ.
Lẹ fi ní kí wọ́n lọ sí skul.
Òbí ní díẹ̀ ká tó jẹ wọn ọmọ, kọ́ lè máa yọ̀ kó wa lójú.
Lágbára Ọlọ́run, lágbára. Ọ̀dà, ẹ jẹ́ ká tún wá wò báyìí wípé ọmọ yín wá dé láti ó lọ serve, ó dé, dídé tó máa dé, ọwọ́ á mú ọkọ wá. Kí ló máa jẹ́ èrò yín? Ẹ jẹ́ á tún gbọ́ yìí náà wò. Hello, hello. Mo ní pé tí ọba já sí pé ọmọ yín wá dé láti service, ó dé, ó graduate, ọwọ́ amọkọ̀ wá tàbí ọwọ́ agbéyàwó lẹ́yìn, kí ló máa jẹ́ èrò ọkàn ẹ̀yin òbí? Kí ló máa jẹ́ èrò ọkàn ẹ̀yin òbí? Ẹ jẹ́ á gbọ́. Hello.
Hello.
Ẹ kalẹ́ o.
Inú wa máa dùn ní, inú wa máa dùn ní o.
Inú yín máa dùn ní tọmọ yín obìnrin bá mọ́kọ dé.
Inú wa máa dùn, ayọ̀ wa máa kún. Ó ti níṣẹ́, ó ti lọ, ó ti bọ̀ re.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Inú wa máa rúpa rúṣẹ̀ kan sí ni.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Hello, hello. Ẹ kalẹ́ mà. Ẹ ṣeun. Ọ̀ya.
Inú mi á dùn lẹ́gbẹ̀ẹ́ kan.
Inú yẹn á dùn lẹ́gbẹ̀ẹ́ kan.
Torí wàhálà tí mo ṣe lórí ọmọ yẹn, ó tó jẹ́ mi púpọ̀ tí bàbá ò rí múlẹ̀ gbogbo ìgbà yẹn. Inú mi á dùn dáadáa gan. Wọ́n padà pè sẹ́yìn o. Pé torí mo ṣe mọ́kọ wálé tàbí fúnyàwó lálẹ́, ṣó ní ṣe kọ́kọ́ fún mi ni? Ọmọ bí ẹ tí mo jìyà dé. Owó epo, owó ata. Tí mo fi rán ọmọ yẹn. Kò máa wá bẹ̀ náà ó lè ṣe fún mi. Ló ṣe jẹ́ nìyẹn, bàbá.
Àwọn ọmọ yóò ṣe fún yín lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ àwọn ọmọ yóò ṣe fún yín, àdàbí tí ọba sọlọ́run mọ́ lóko. Àwọn ọmọ yóò ṣe fún yín. Hello.
Hello.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o.
Ẹ ṣeun.
Ìmọ̀ràn tèmi ni pé òbí tó bá tọ́jú ọmọ, ó ní láti jẹun ọmọ.
Ó ní láti jẹun ọmọ.
Ó ní láti jẹun ọmọ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀dà, nígbà tí ọmọ wa lọ́kọ tàbí ọmọ wa fẹ́yàwó, tí ọkọ ọmọ tó wá ń lálì àna rẹ̀, òbí tó ń bú òbí ìyàwó ẹ̀, bóyá ọmọ yẹn ó rè ló kan ó fáwọn òbí ẹ̀, tí ọkọ ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní yẹpẹrẹ àwọn òbí ẹ̀yin òbí yẹn, irú òbí bẹ́ẹ̀ yẹn, kí ló máa jẹ́ èrò ọkàn irú ẹ̀yin òbí yẹn nígbà tí ọkọ ọmọ yín tó bá ń useless yín, pé ìṣẹ̀lẹ̀ ń fọmọ yín ṣe business ló jẹ́ kẹ́ ẹ tọ́ níwèé, tàbí tíyàwó kan, tíyàwó tọmọ fẹ́ tí ò jẹ́ kọ́mọ yín kó lè ṣe fún yín, tí ò jẹ́ fẹ́ ráwọn òbí ọkọ rárá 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 débi tí ó rí ìyá ọkọ tàbí bàbá ọkọ, kí ló máa jẹ́ èrò ọkàn yín?
Ẹ̀yin mo fẹ́ kẹ́ máa dájọ́ yẹn fúnra ara yín. Ẹ̀yin fúnra ara yín mo fẹ́ kẹ́ máa dá ẹjọ́ yẹn. Hello.
Hello.
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́, ibi tí mo pè lẹ́ẹ̀kan náà.
Ọ̀ya.
Bàbá mi, ẹnu jẹ́ ni àwátì.
Àmín.
Máa bẹ́ lọ́run ti ní o.
Ẹ bẹ láwùn tí ní.
Mo wá láti pọ̀ lórí ọmọ yẹn.
Ẹ bẹ láwùn tí.
Máa bẹ́ lọ́run ti ní. Máa bẹ́ lọ́run àti gbogbo ẹ̀dẹ́ lọ́run. Torí wàhálà ti pọ̀ lórí ọmọ yẹn. Wálé ọkọ fẹ́ useless ni. Máa bẹ́ lọ́run tí àkọ́kọ́ yẹn lẹ̀.
Àkọ́kọ́ yẹn lẹ̀ ni.
Tó bá lè jẹ́ ìyàwó náà ni. Máa sọ fọ́lọ́run sí pé wàhálà mi pọ̀ lórí ọmọ yìí. Kí ìfẹ́rú ìyàwó eléyìí. Sí ìyàwó yẹn lẹ̀ yìí.
Ẹ ṣeun.
Kò ṣe rẹpẹtẹ.
Ẹ ṣeun.
Ó jẹ́ 1,000, ó jẹ́ 500 lẹ́nu bá fún mi. Àlùbáríkà ti wọ̀.
Ẹ ṣeun.
Wọ́n á jẹ́ pé kò ní ṣe rárá, máa useless. Ní nígbà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ já gbọ́ tẹlòmíì. Ṣé ẹ ti ń rí? Hello.
Hello.
Ẹ kalẹ́.
Ẹlẹ́ndọ̀ o. Ẹ̀kọ́ ètò.
Ẹ já kí Olódùmarè.
Tó ń ṣe o. Àmọ́ wọ́n tèmi ni pé irú bí mi bá jẹ́ tí bá bí ọmọkùnrin bẹ́ẹ̀, tí bá bí ọmọkùnrin tó bá fẹ́
Hello.
Tọkùnrin yẹn bá máa useless mi torí pé ó fẹ́ ọmọ mi, máa jẹ́ kó yẹ kó jókòó lórí ọwọ́ ẹ̀.
Kó jókòó lórí ọwọ́ ẹ̀.
Níṣẹ́ gidi lọ́wọ́. Tó ṣe kó bí sẹ́ màmá retí pé kọ́kọ́ dé kóun tó jẹun, káwọn tó jẹun. Máa jẹ́ kó ọkùnrin yẹn dààmú pé ọmọ mi níṣẹ́ gidi lọ́wọ́, tó máa fi ṣakọ, wàá ní kó pa ẹ́ ti sẹ́gbẹ̀ kan.
Ẹ ṣeun. Hello.
Hello.
Ẹ kálẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Ọtí ẹ̀dùn mọ́ mi pọ́kùnrin ló pè wọlé yìí.
Ẹ kú ètò ọkùnrin bọ̀.
Ọ̀ya.
Gẹ́gẹ́ bí ẹgbẹ́ yẹn, gbogbo wa, ìwọ wa ló máa dá lẹ́jọ́ lórí ọ̀rọ̀ yẹn.
Irú ìwà ọwọ́ yín wo?
Tí obìnrin ò bá ṣerú ẹ̀ fún ọkùnrin, ọmọ ẹ̀ náà lè padà ṣerú ẹ̀ fún. Ju gbogbo ẹ̀ lọ, Ọlọ́run á kọ́ ọmọ ẹ̀ mọ̀ ṣe.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ tí àwọn tèmi nìyẹn.
Ẹ ṣeun. Hello.
Hello, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà.
In fact, mi ì fẹ́ dá sí program yẹn tẹ́lẹ̀ bí mo ṣe ń gbọ́, but àwọn nǹkan tó béèrè ní lọ́wọ́lọ́wọ́ yìí, àmì lè ṣe kí n má dá sí. Ṣé rí àṣejù àwọn ọmọ ọ̀sìn tó máa ń pọ̀? Bí ìgbà tó bá fojú egbò tẹ́lẹ̀. Nígbà tí ò ya wèrè. Ṣó possible? Àmì ṣó easy láti tọ́mọ ní school títí dé university? Ó wá sọ pé wọ́n fi ń ṣe business. Ah, ṣé wọ́n fi ṣe business ni àbí wọ́n fẹ́ ká yí ọmọ yẹn useless? Ah, nígbà tí ṣe pé fẹ́ rìn lọ tí ò fẹ́ kí mọ́tò yà pa ó yà pa òun lọ́nà.
Ẹ ṣeun.
Wọ́n sọ yìí pé òbí ò gbọ́dọ̀, ò fẹ́ rí ìyá, ò fẹ́ rí òbí ìyàwó àbí ò fẹ́ rí òbí ọkọ. Ah, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ ṣeun. Ẹ ṣeun bàbá. Ẹ ṣe. Ìyẹn ni pé àtẹ̀mí àtẹ̀yìn, gbogbo àwọn tó sọ̀rọ̀ yìí, gbogbo wọn ni wọ́n rí ọ̀rọ̀ sọ. Nígbà tí òbí kan tó bá tọ́ ọmọ ẹ̀ láti nursery school tàbí láti primary school tó fi dé yunifásitì, tọmọ wá dé tó wá mú ọkọ dé tàbó mú ìyàwó dé, ọ̀dà a sì ẹ rí i pé kò sí bó ṣe kù ń kórí, inú àwọn òbí yóò dùn lẹ́gbẹ̀ẹ́ kan, inú wọn bàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ kejì ni òun. Nítorí pé wọ́n ó yẹ kọ́mọ yẹn sọjọ́ díẹ̀ kọ́ tiẹ̀, torí pé ìnira pọ̀ nígbà táwọn ọmọ bá wọ yunifásitì, ìnira pọ̀. Bọ́mọ yẹn ṣe wá dé yẹn kó wá ríṣẹ́ kó ṣe, ẹ rí wípé yóò kọ́kọ́ bu òróró òtura díẹ̀ sára àwọn òbí yẹn. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀, ọkọ̀ gbọ́kọ wálé ni tàbó gbéyàwó wálé. Irú ọkọ bẹ́ẹ̀ kò wá fẹ́ kí ọmọ yẹn kó wá wúlò fáwọn òbí ẹ̀, kí irú ọkọ bẹ́ẹ̀ máa wá lálé àwọn òbí ìyàwó rẹ̀. Ẹlẹ́nirún ló ní àmú rẹ̀. Ìwọ ọkọ, ìwọ ṣe ń ṣe fáwọn òbí tiẹ̀, kí lójú ọ̀kẹ́ ìsáwọn òbí tiẹ̀ náà? Ó yẹ kó kẹ̀ ìsáwọn òbí rẹ̀ ni. Níwọ̀nba àgbà tó bá ti fẹ́ kíyàwó rẹ̀ kó sọjọ́ fún àwọn òbí tiẹ̀, ìwọ náà yẹ kó kẹ̀ ìsáwọn òbí rẹ̀ ni. Níwọ̀nba àgbà tó bá jẹ́ pé ó fẹ́ kí ọkọ ẹ kó ṣe fáwọn fámìlì ẹ̀, ó yẹ kí wọ́n ìyàwó náà yẹ kó kẹ̀ sáwọn òbí rẹ̀ ni. Kò yẹ kó ṣe fáwọn òbí rẹ̀ rárá.
Ìwọ ọmọ kí bá a ṣe bẹ́ẹ̀ la ṣe bọ́mọ ni. Ìbí ò yàtọ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ á ronú. Ẹ̀yin tẹ́ bá wá jẹ́ ìyá ọkọ, tí ọmọ yín bá ń lálì àna rẹ̀, tíyàwó ọmọ yín sì ń report fún yín, ẹ sọ ṣe o. Tẹ́ ẹ bá ṣe dáadáa, tó wá já sí pé níjọ́ Tinubu wá bí ọmọ ìyàwó ọmọ yín náà tó wá jùkọ̀ ọ̀rọ̀ lù yín, tọ̀dọ̀ yín ẹlẹ́màá gbé káàkiri. Ìyàwó ọmọ mi bú mi o, ìyàwó ọmọ mi pè mí ní kinní kan o, ìyàwó ò rí wípé ohun ìkà ni ọ́, ìkà ìkà ni ẹ́. Ìyẹn pé ìwọ mọ̀ yìí pé èébú tó bu ẹ̀yin ò da, ṣùgbọ́n nígbà tọmọ tiẹ̀ ń yẹ̀yẹ́ àwọn fámìlì ìyàwó ẹ̀, ìyàwó wa ń sọ fún ẹ, o ò rí àlàyé mú wá, o ò rọ́rọ̀ sọ, àṣekà nìwọ náà. Wọ́n wá bú wọn náà, ìyàwó ọmọ ẹ wá mọ èébú ẹ, ọ wá ń dùn ẹ, kò gbọ́dọ̀ dùn ẹ. Bí wọ́n ṣe tọ́ ọmọ rẹ ní education làwọn náà tọ́ ọmọ tiwọn ní education. A lọ fẹ́yàwó wá, ìyẹn ò túmọ̀ sí wípé ẹ ti kó lẹ́rú rárá o, ẹ kó lẹ́rú o. Ọwọ́ á fi ọkọ, ìyẹn ò túmọ̀ sí pé ọmọ ara ọkọ yẹn pàjẹ́ pàjẹ́ rárá o.